Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi ní pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbéṣe o. Tó ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Nigeria React ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ o. Ẹ jáde kẹ́ wá gbọ́ ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà ni o ṣe ni wọ́n fi èsì sí nípa nǹkan tí Akpabio sọ nípa àbájáde àti ìgboyà tó ní nínú bàbá Tinubu. Senate President ní o, ìyẹn Dr. Godswill Akpabio, ṣe ni ó yin Edo State nípa títí election tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́, níbi tó jẹ́ wípé ẹgbẹ́ òdíjedupò ẹgbẹ́ APC, ìyẹn Monday Akpabio, ṣe ni níbi tí Akpabio tún sọ ọ́ dé, ó nínú òun dùn gidigidi o, nítorí pé ẹgbẹ́ òṣèlú APC ni ó tún wọlé ní Edo State. Ó ga o, àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti fẹ́ gba gbogbo ìlú tán mọ́ wọn lọ́wọ́ o. Síbẹ̀síbẹ̀, congratulations gbogbo ẹgbẹ́ APC, congratulations Nigeria sí ìbẹ̀rẹ̀ another step yà. Ẹ wo Akpabio, ó sọ̀rọ̀ yìí di mímọ̀, ó ní òun ní ìgboyà nínú gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọlé yìí, torí pé àsìkò ètò ìṣèjọba rẹ̀ ó ló máa dáa. Ó lóun ní ìgboyà nínú Ọ̀páò, ìyẹn tí ó wọlé fún ìpínlẹ̀ Edo. Ó jẹ́ kó yé wa o, ó ní ìpínlẹ̀ Edo ṣẹ̀ṣẹ̀ ṣe kínni, ó ṣẹ̀ṣẹ̀ gba àyípadà ọ̀tun ni o. Bó ṣe sọ tàkọ́kọ́ nìyẹn o. Ẹ ti fẹ́ gbà wá o, wọ́n ní ìpínlẹ̀ Edo ṣẹ̀ṣẹ̀ gba àyípadà ọ̀tun ni o. Bó ṣe sọ tàkọ́kọ́ òun nìyẹn. Náà sì wọ́n tún ti ń ṣe kíni, wọ́n ti ń jáde bẹ́ẹ̀ sí, wọ́n ti ń tẹnu mọ́ sí pé ó ṣẹ̀ṣẹ̀ gba ọ̀tun. Ẹjọ́ ṣé ètò ti ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé nínú ìyà yìí náà kọ́ ni gbogbo nǹkan rẹ̀ ò ti yí padà, tó yẹ pé ìgbà tó dìbò fún change, àṣẹ tí change tó ń sọ lélẹ̀, àṣẹ change sí yà ni. Ní báyìí, ẹ wá jáde kẹ́ ẹ gbọ́ nǹkan tí Akpabio sọ. Akpabio sọ̀rọ̀, ó ní ṣé ẹ rí ohun tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Edo, ó fi hàn gbangba pé irú ẹ̀ làwọn ń retí ní ìpínlẹ̀ Ondo, ìyẹn fún ìdìbò Ondo tó ń bọ̀ lọ́nà. Ó ní irú ẹ̀ làwọn ń retí ní ìpínlẹ̀ Ondo, wípé ṣe rí gbogbo àwọn South South ni wọ́n sọwọ́pọ̀ tí wọ́n gbárùkù ti bàbá Tinubu, tó dẹ̀ jẹ́ wípé ìgbárùkù yìí ó fi hàn pé bẹ́ẹ̀ ni wọ́n á tún ṣe gbárùkù tì ní 2024. Níbo táì ọ̀dẹ́sí kò jọ́, nítorí pé gbogbo wa la mọ̀ pé ó ti sú wa, ò ṣe mọ́ ká tún gbárùkù tì again sí ìbẹ̀rẹ̀ ìyà. Ó ní òun ka eléyìí sí ìyípadà ọ̀tun nínú òṣèlú fún àwọn Ẹdó. Ẹdó, welcome, welcome o. Akpabio sọ̀rọ̀ yìí di mímọ̀ fún ìyẹn gómìnà tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ jẹ. Ó ní mo fẹ́ sọ fún Okpebholo wípé Ọlọ́run, ó ní ìpín Ọlọ́run fún àwọn ènìyàn yìí kò ṣe bí kò ṣe ìpín ayọ̀, ìdùnnú àti ìtẹ̀síwájú. Ó ní òun jẹ́ kó di mímọ̀ fún Okpebholo bẹ́ẹ̀ ni o, pé n tóun mọ̀ ni pé ìyàtọ̀ ti dé bá ìlú ìpínlẹ̀ Ẹdó. Ó ní ìyàtọ̀ ti dé bá wọn o. Mi wàá mọ̀ bóyá ìyàtọ̀ sí ìyà ni o, as usual. Ó ní òun ṣe òun inú òun dùn sí gidigidi gan. Kí ni Akpabio jẹ́ kó yé wa o? Ó ní pé ṣé ẹ rí, òun ti mọ̀ pé ìyàtọ̀ ti dé lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé òun nígbàgbọ́ nínú ètò ìṣèjọba bàbá Tinubu. Ó lè fẹ́ mọ́lẹ̀ o. Ó lóun ní ìgbàgbọ́ nínú ìṣèjọba bàbá Tinubu pé ohun gbogbo máa yàtọ̀. Àbí ṣé kò ti yàtọ̀? Sápá ò ti máa bá Nàìjíríà pò báyìí, àbí ohun gbogbo náà ti ń yàtọ̀? Ìyà ṣáà ti ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó rí ìgbà tí ìyá yẹn bá ṣe press up tán kó tó mọ̀ pé ìyà yìí pọ̀. Ó wá ní òun ní ìgbàgbọ́ nínú ètò òṣèlú ẹ̀. Kí ló tún kù? Ẹ wò, ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ nípa rẹ̀. Ẹnìkan ló jáde tó sọ̀rọ̀ yìí. Ó ní ṣe rí Akpabio yìí, ó ní ó kàn máa ń disguise ni o. Ó ní inú ẹ̀ tiẹ̀ ń bí òun. Arákùnrin, this particular human being, ó ní ara ẹni tá à ń sọ yìí, Ló lọ bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, póun ló bà á jẹ́, corrupt, destroy Nigeria with corruption, póun ló fi corruption fi bà á jẹ́. Ṣé Akpabio lè búra fún Ọlọ́run wípé APC ló gbégbá orókè ní ìpínlẹ̀ Edo? Ìṣọ́kì ṣé mọ̀ pé ńgbà tí bàbá máa sọ, bàbá sọ pé free and fair election ni, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn èèyàn ti ń yí o. Wọ́n ní ṣé pé òun lè búra pé àwọn ló gbégbá orókè ní ìpínlẹ̀ Edo, nítorí pé kò sáàrídájú o, kó má jẹ́ pé wọ́n ti ti ọwọ́ bọ kinní tá à ń wí as usual. Ó arákùnrin fi ń jẹ́ kó yé wa pé ṣe rí gbogbo nǹkan wọ̀nyí la mọ̀ pé kò ń ṣòótọ́. Bí a ṣe ń wo Akpabio yìí, ẹ ti mọ̀ pé ó ṣe kí ni, he debates and lack focus, pé ó kàn ń sọ̀rọ̀ ẹnu ni o, ó ń jamtọ́ lásánlásán ni, nítorí àwọn Nàìjíríà kan ló dìbò fún un. Ó ní ẹ wo bí orílẹ̀-èdè economic orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, àti pé National Assembly wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí ìyẹn àwọn ilé ìgbìmọ̀ aṣòfin. Democracy at crossroad, we have way to go. Wọ́n ní a ò ṣe mọ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ rí ìdí tá a fi pariwo pé ẹ jẹ́ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ ká pín, nítorí pé àwọn aráàlú bíi wọn ò ní ìfẹ́ wa bí kò ṣe wípé kí wọ́n kàn máa kó gbogbo nǹkan jẹ ni. Wọ́n á tún yá, wọ́n á tún jáde fún wa, wọ́n á tún mú rọ̀ yìí, wọ́n á mú lámbà fún wa lójú páálí. So àwọn ènìyàn wá fọ̀hún, wọ́n ní à so pélé yìí ní election tí gbogbo wa mọ̀ pé wọ́n rig ẹ̀ ní. Èmi kọ́ ni mo sọ o, don't come for me. Wọ́n ní kí nìdí tí Akpabio fi wá ń sọ̀rọ̀ báyìí wípé òun ní ìgboyà, ọ̀rọ̀ náà sì ń bí wọn nú. Àwọn ènìyàn ló ní Akpabio bẹ̀rù Ọlọ́run, hábà nú ẹnu rẹ nù, kó yé sòótọ́, kó yé parọ́ mọ́, nítorí gbogbo wa la mọ̀ pé irọ́ ni gbogbo nǹkan tí ò ń sọ yìí. Ìkan ló tún jáde, ó ní does ẹ bá gbọ́ bó ṣe sọ lọ lédèdè Gẹ̀ẹ́sì, ó ní ṣé èèyàn tó lálàáfíà kan dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ tí ẹni yìí ń sọ, nítorí pé bó ṣe wà yìí òun mọ̀ pé màdàrú ti wà nínú ẹ̀. Àwọn kan ní níbo, you mean wúrúwúrú to the answer tẹ́ ẹ ṣe. Ẹ má worry o, don't worry, ẹ má gbàgbé pé ọjọ́ kan ní tó lè, ọjọ́ kan ní tó lóhun. Now live with them and the 6 feet waiting for you, pé ẹsẹ̀ mẹ́fà ń dóde gbogbo wa nílé ayé. Ẹ wo ohun tá a bá ṣe, òun náà là máa kà ọ. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Nílé lóko lẹ́yìn odi, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé a ti ṣetán o, a ti ṣetán láti gba orílẹ̀-èdè wa là, a ti ṣetán láti dìde fún orílẹ̀-èdè wa. Ìdí nìyí tá a fi sọ fún yín wípé Yorùbá Nation ni. As far as this country dey concerned, my people, na Yorùbá Nation we want. God bless Yorùbá Nation. God bless Yorùbá Nation everywhere. La fífà sí kò sọ fún yín wípé ó dàbọ̀.